Good afternoon. Thank you for joining OYO State Today on BCOS Television. I am Welumi Asende. It was a convergence of government functionaries, politicians, socialite, religious faithful, and traditional leaders as all gathered in celebrating the Maye Iyalode of Ibadan land, Ayaba Olayinka Mutiat Ladoja. Staff reporter Adebayo Abdulrafi files in details of the occasion commemorating the 70th birthday reception of the woman popularly known as Amazon. His details.
Ayaba Olayinka Mutiat Ladoja, an epitome of tradition, culture, moral, religious and social inclination, combines political relevance with royalty, beauty and style, active in community, women and children welfare, and philanthropic work, which no doubt were traits developed from her early life, according to testimonies of friends. Ayaba Olayinka Mutiat Ladoja's generosity became more prominent through her pet project as wife of the governor, the Iderade Foundation. The philanthropic foundation targeted at not only empowering the less privileged, but also a source of encouragement and hope to several hitherto hopeless people. Celebrating the Amazon at the 78th birthday reception, the Oyo State Governor, Engineer Seyi Makinde, stated that Ayaba Ladoja has been an exemplary woman and a pride to motherhood. He stressed that the celebrant remains a great model for female politicians across the country, as she has over the years been at the forefront of supporting and raising political giants, including himself.
During my own 50th birthday, I was turning 50 at that event. And you came, you told the whole world pé Ṣèyí á jẹ gómìnà Ọ̀yọ́ State ní 2019. So èmi kan ṣì ń rò ó pé 2017 àti dé 2018 ká tó sọ̀rọ̀ 2019. But your prophecy that particular day came to pass. My prayer, Onigbe 70, is just the starting point.
To political sons and daughters, Ayaba Olayinka Mutiat Ladoja is a motivator and encourager.
She's our mother, politically, financially, morally, anyway. And she's a good woman, and we are happy for her.
Someone that is always concerned about my own growth, and I know that she has many of us like that. Well, she's not my biological mother, but she's somebody that always checks up on me.
She's a mother for all and to all in Oyo State. What I can say about her is she's my political mother. She's a voice for women in Oyo State and all over in Nigeria.
She has been taking care of young people in politics for over 3 decades. That is why what you see here today, you see a crop of young men, professionals, people who have done well in their life.
Our old schoolmates at Ahmadiyya, now Anwarul Islam Secondary School, Eleyele Ibadan, could not but turned out in their numbers in celebrating a distinguished alumnus. The Southwest Women Leader of the People's Democratic Party, PDP, Alhaja Abosede Adedibu, and the chairman, Oyo State Civil Service Commission, Alhaji Kamaru Aderibigbe, who is a childhood friend of the celebrants, said she is an exceptionally kind-hearted personality.
Since 1970, about 55 years ago, she's a woman of destiny. This is how she has been when we were in the secondary school.
It's very blunt. We have started together for almost 50 years now. She cannot hide her feelings, whatever she believes in.
Speaking on behalf of the children, Abayomi Folami said every child of Ayaba Olayinka Mutiat Ladoja emulates the virtue of generosity, among others, from her.
My mother, Yami Adunni, is a lovely woman, very kind, very amazing, beautiful, and very God-fearing.
Joined by members of the Iyalode of Ibadan Group, Ayaba Olayinka Mutiat Ladoja danced in appreciation of Allah's benevolence that kept her alive in sound health. Eminent personalities, including the representatives of the Olubadan of Ibadan land, Oba Rashidi Adewolu Ladoja, Arusa I. Other traditional rulers, religious leaders, and politicians of note, including the chairman, BCOS, Mrs. Dotun Olaitan, graced the occasion. Adebayo Abdurrafi, BCOS News.
Meanwhile, the atmosphere was filled with joy and admiration as friends, family, and well-wishers gathered to celebrate the 70th birthday of Ayaba Olayinka Mutiat Ladoja. The occasion, which was held at the Ibadan Golf Club and Ibadan House, testifies to the celebrant's impact and legacy in the state. Our reporter, Faith Adekunle, completes the story.
The milestone of the 70th birthday celebration of Ayaba Olayinka Mutiat Ladoja began at the prestigious Ibadan Golf Club, where the celebrants took part in a friendly round of golf alongside members of the club, including the club captain, Mr. Sheyi Alaba. After the golf session, the celebration continued at Ibadan House, Oke-Aremo, hosted by the President General, the Central Council of Ibadan Indigenes, CCII, Chief Ajeniyi Ajewole, where special prayers were offered for the celebrant. In a symbolic gesture of unity and inclusivity, clerics from the three major religions, Christianity, Islam, and traditional faith, came together to bless the celebrants, praying for a long life, good health, and continued service to humanity. In his address, the chairman, Christian Association of Nigeria, CAN, Apostle Joshua Akinyemiju, described the celebrant as a devoted leader and a woman whose life of service continues to inspire many.
She has acknowledged the goodness of God in her life, and that's why we are here to rejoice with her and to join her in praising God for that attainment of 70 years.
In their various goodwill messages, the Iyalode of Lagos State, Chief Mrs. Binta Tinubu, and Alhaja Saratu Konibaje also described the celebrant as a rare gem, a mother to many, and a shining example of dignity and compassion.
Today is her 70th birthday. God will continue to give her the grace, protect her, and guide her through her endeavor. She was one of the best First Lady of OYO State. He did well.
In her remarks, the celebrant, Ayaba Olayinka Mutiat Ladoja, appreciated God for sparing her life to witness another year.
Want to be enjoying the grace of God higher, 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 and continue to grow.
Present at the event were the former OYO State First Lady, Dr. Florence Ajimobi, a team of Islamic clerics led by the Chief Imam of Ibadan Land, Sheikh Abdulgani Agbotomokekere, Isese members led by the Olu Isese of Ibadan Land, Araba Ifalere Odegbola, and the OYO State Commissioner for Public Works and Transport, Abdulmajid Mogbonjubola. Faith Adekunle, BCOS News.
With the 2027 general elections drawing closer, renewed calls for electoral reforms and increased citizen participation have taken center stage in Nigeria's political conversation. This was a key focus at the Yemi Farounbi Colloquium held in Ibadan to commemorate the nation's 65th independence anniversary. Staff reporter Bimsola Adebayo has the details.
The Yemi Farounbi Colloquium, organized as a public lecture, brought together policymakers, civil society groups, and political stakeholders. The lecture focused on the theme, Recalibrating Nigeria's Electoral Architecture, Legal, Technological, and Institutional Reforms for 2027.
In his lecture, the guest speaker, Senator Yunus Akintunde, who was represented by Honorable Olatunji, emphasized the need for comprehensive reforms to strengthen Nigeria's democracy. He added that there is urgent need to recalibrate Nigeria's electoral architecture through legal reforms, technological upgrades, and institutional restructuring, stressing the need to also tackle voter apathy to ensure credible leaders emerge in 2027.
Apathy is a serious issue in our political process, and I won't blame the people. People have lost confidence in the system in terms of technical reforms. We must be able to, Nigerians want to go and vote, but when they have to queue for several hours before they can cast their vote, it can be discouraged. People don't have that kind of patience. So, but when it is their homes, comfort of their homes, they can cast their vote on their telephone without bothering about errors and what have you. A lot, you will see that the apathy will reduce a little bit.
Earlier in his remarks, the convener of the colloquium, Ambassador Yemi Farounbi, said the platform was created to encourage intellectual and policy-driven engagements that can reshape Nigeria's political landscape.
And when you have a faulty recruitment system politically, so you think about elections, you look about the legal framework, you think about the technological possibilities, you think about creating institutions. You know, everybody's talking about other countries. You are in UK or you are in America, they have elections. You don't know they have elections. Nobody is going to shut the whole day down. You go to your work, you do all of your things because institutions have been created. So we thought that we ought to help Nigerians to look at the recruitment system.
Also speaking, the chairman of the event, Oloye Taofik Adegboyega, noted that Nigeria's leadership recruitment process is faulting, urging citizens to take active roles in politics and change their mindset.
But if you don't reform yourself, our people, our mindset, no matter the best devices you have or you buy all over the world or the law or the electoral law, it will not work. As good as electoral reform is, we also have to reform ourselves. The mindset has to be accurate that yes, we want this thing to work. We must.
The event was attended by representatives from INEC, civil society organizations, and other key players in Nigeria's democratic process. Bemisola Adebayo, BCOS News.
You can watch us on GoTV, channel 134 and channel 113 on Star Times. And now, before I go, the rainy season is here again. Don't dump refuse in the waterways. Help to prevent flood. That ends Oyo State Today. Thank you for joining us. Good afternoon.
Unbeatable. That's the BCOS for you. Yeah, BCOS TV. Oluyole 98.5 FM Ibadan. Agilete 92.1 FM Ògbómọ̀ṣọ́. Òkè-Ògùn 96.3 FM Alaga. For inquiries and patronage, please call. That's the BCOS customer care line for you. Do call BCOS, a media giant in a class of its own.
It's the queen of Nigerian TV cooking show, Gina Foodies and Spice.
That's me.
Throwing it down weekly for the past 11 years on over 16 television channels. The food.
Very, very delicious.
The travels.
Welcome to the land of fire! Eyes of Angels!
The lifestyle and the laughter. This season.
Let's go home.
From the six geopolitical zones of Nigeria comes the best of Nigerian soups. Gina will be showing you the rich heritage and nutrition of Nigerian traditional ingredients and soup. Easy recipes, nostalgic and all-round entertaining.
Only me go chop my tea today.
It's hashtag
Soup and swallow.
Season.
We have lost count.
Showing on these stations weekly. Don't miss an episode.
Food done done.
Ẹ kú iṣẹ́ látàárọ̀. Ìròyìn ìpínlẹ̀ Ọ̀yọ́ la mú wá fún yín. Dámilọ́lá Owólabí lóníròyìn. Ó jẹ́ ìkórajọpọ̀ àwọn lọ́gàálọ́gàá lẹ́nu iṣẹ́ ọba, àwọn olóṣèlú, àwọn gbajúmọ̀ ìlúmọ̀ọ́ká láwùjọ, àwọn olórí ẹ̀sìn àtàwọn ọba aláyé tí wọ́n kórajọ láti bu ọlá fún Máyẹ̀ Ìyálóde ilẹ̀ Ìbàdàn, Ayaba Ọláyínká Mutiat Ládọjà. Akọ̀ròyìn wa Adébáyọ̀ Abdulrafi ṣàkójọpọ̀ ìròyìn nípa ayẹyẹ ètò ìgbàlejò ọjọ́bí 70 ọdún obìnrin takuntakun náà. Abọ́rẹ̀ rí lẹ́nu Adébùkọ́lá Akíntadé.
Ayaba Ọláyínká Mutiat Ládọjà jẹ́ atọ́kùn àṣà àti ìṣe wa. Ó jẹ́ oníwà ọmọlúàbí, ó ń ṣe atọ́kùn ẹ̀sìn, tó sì tún jẹ́ gbajúmọ̀ tí Ọlọ́run fún ní ẹwà tó pọ̀ tí ò ṣe fọwọ́ rọ́ sẹ́yìn lágbo òṣèlú. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí àwọn ẹbí sọ nípa rẹ̀, Ayaba Mutiat Ọláyínká Ládọjà jẹ́ ẹni tó jáfáfá nínú iṣẹ́ ìdàgbàsókè agbègbè. Ó gbajúmọ̀ láàrin àwọn obìnrin àti ìgbáyégbádùn àwọn ọmọdé. Ẹlẹ́yinjú àánú tún ni ètò tí ń farahàn látìgbà èwe rẹ̀ wá. Wọ́n ní ó tún jẹ́ ẹnìkan tó lawọ́ púpọ̀, èyí tó bí ìdásílẹ̀ ètò tó pè ní àjọ ìjẹ̀rádé, tó jẹ́ iṣẹ́ àkànṣe rẹ̀ lásìkò tó fi jẹ́ aya gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ nígbà kan. Yàtọ̀ sí pé ó ń ṣètò ìrónilágbára fáwọn èèyàn tó kù díẹ̀ káàtó fún, ó tún jẹ́ ìwúrí ńlá gbà àti ìrètí ọ̀tun fáwọn èèyàn tí ò lẹ́nìkan. Níbi ayẹyẹ ìgbàlejò ọjọ́ bíi 70 ọdún akíkanjú obìnrin, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé ṣàlàyé pé Ayaba Ládọjà jẹ́ àwòkọ́ṣe rere láàrin àwọn obìnrin àti ìwúrí ńlá gbà láàrin àwọn ìyá. Ó ṣàtẹnumọ́ rẹ̀ pé ọlọ́jọ́bí jẹ́ àwòkọ́ṣe rere láàrin àwọn obìnrin tó jẹ́ olóṣèlú ní tìbútòrò orílẹ̀-èdè Nàìjíríà, nítorí pé láti bí ọ̀pọ̀ ọdún sẹ́yìn ló ti ń léwájú nídìí ṣíṣe àtìlẹ́yìn àti ṣíṣe àtọ́nà títọ́ àwọn èèkàn lágbo òṣèlú, nínú èyí tí òun gómìnà jẹ́ ọ̀kan. Sí àwọn ọmọkùnrin àti obìnrin lágbo òṣèlú, fún Ayaba Ọláyínká Mutiat Ládọjà, ó jẹ́ ẹni tó máa ń runi sókè tó sì máa ń ṣèwúrí fúnni pé ẹ fọkànbalẹ̀, yóò dáa.
A jẹ́ ẹni tó yẹ pé wọ́n dúró takuntakun fún àwọn obìnrin, pàápàá jùlọ àwa young youth tá à ń bọ̀. Ilé wọn báyìí, wọ́n ṣí kalẹ̀ fún wa ni. Wọ́n gbọ́ tiwa, wọ́n dúró tiwa, wọ́n dẹ̀ tún jẹ́ ohun pàtàkì fún àwọn obìnrin àti fún àwọn ọmọ ọ̀dọ́.
Àwọn tí wọ́n jìjọ kẹ́kọ̀ọ́ jáde nílé ẹ̀kọ́ Ahmadiyya tó ti wá di ilé ẹ̀kọ́ girama Anwarul Islam Ẹlẹ́yẹlé Ìbàdàn báyìí ni wọ́n tú yáyá jáde láti wá bá Alhaja Mutiat Ládọjà dáwọ́ ọ̀dùnnú ayẹyẹ ọjọ́ ìbí rẹ̀.
Kó wá fọgbọ́n ṣeun ilé ọgbọ́n o, ilé ẹ̀kọ́ Ahmadiyya.
Aṣáájú àwọn obìnrin lẹ́gbẹ́ ìṣèlú People's Democratic Party lẹ́kùn ìwọ̀ oòrùn gúúsù lẹ̀yà, Alhaja Bọ́sẹ̀dé Adédìbú, àti alága àjọ tó wà fọ́rọ̀ àwọn òṣìṣẹ́ ọba nípìnlẹ̀ Ọ̀yọ́, Alhaji Kamoru Adéríbigbé, tó jẹ́ ọ̀rẹ́ ìgbà èwe ọlọ́jọ́bí, ní ó jẹ́ ọlọ́kàn tútù bí àdàgbà tó máa ń ṣoore tó sì máa ń wá ojútùú síbi tí bàtà bá ti ń tàyàn lẹ́sẹ̀.
Èmi kan wọ́n ti jọ wá ti tó bí ọdún 65 bàtà tó wà nílé ìwé gíga Ahmadiyya Grammar School Ẹlẹ́yẹlé Ìbàdàn tó ń di Anwarul Islam nísìn. Láti gbà wọn ti mọ̀ pé èèyàn ńlá ni wọ́n máa jẹ́, torí pé láàrin wọn gbà náà ó fi hàn pé èèyàn ńlá ni wọ́n, torí pé láàrin wa ó kó èèyàn mọ́ra, wọ́n láàánú, wọ́n máa ń ṣe àánú dáadáa débi pé nígbà yẹn gan tá bá lọ ní sábó á rí pé wọ́n fáwọn oníbàárà lówó pé kí lóbìnrin wá káàkiri báyìí, àṣebi tí wọ́n ń bọ̀ lọ́jọ́ iwájú rèé. Ọlọ́run dẹ̀ ṣàánú wọn, Ọlọ́run kẹ́ wọn.
A ti jọ wà tipẹ́tipẹ́, ó ti fẹ́ẹ̀ tó 50 ọdún. Nǹkan tí mo mọ̀ ń pa ẹ̀ tí mo mọ̀ jù ni pé kò kì í lè fọ̀rọ̀ sínú, bó bá ṣe rí nǹkan sí ló ṣe máa sọ. Ìbá máa like ẹ̀, ìbá like ẹ̀, bó bá ṣe rí nǹkan sí, and kò kí ń parọ́.
Nígbà tó ń sọ̀rọ̀ lórúkọ àwọn ọmọ ọlọ́jọ́bí, Àbáyọ̀mí Fọlámíní, gbogbo àwọn ọmọ tó tara Ayaba Ọláyínká Mutiat Ládọjà jáde náà ń wo àwòkọ́ṣe rere rẹ̀ lágbọ̀n ti jíjẹ́ ẹni tó lawọ́ sí gbogbo èèyàn. Ayaba Ọláyínká Mutiat Ládọjà wá fẹsẹ̀ rajó pẹ̀lú àwọn ẹgbẹ́ ìyálóde nílẹ̀ Ìbàdàn láti fọpẹ́ fún Allah tó dá a sí nínú ìlera tó péye títí di àsìkò yìí. Lára àwọn ìkàn tó péjú pésẹ̀ síbi ayẹyẹ alárin náà láti rí àwọn aṣojú Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, Ọba Rashidi Adéwọ̀lú Ládọjà, àwọn ọba aláyé, àwọn aṣáájú ẹ̀sìn àti àwọn olóṣèlú. Nínú ètò àtìrí alága iléeṣẹ́ wa BCOS ní Arábìnrin Dọ̀tun Ọláìtàn. Adébùkọ́lá Akíntádé ló ń ròyìn fún iléeṣẹ́ BCOS.
Bákan náà, níṣe ni àyíká náà kún fún ayọ̀ àti ìmọrírì nígbà tí ọ̀rẹ́, ẹbí àti ojúlùmọ̀ péjọ láti ṣe ayẹyẹ ọjọ́bí 70 ọdún Ayaba Ọláyínká Mutiat Ládọjà. Ayẹyẹ náà wáyé ní ibùdó tí wọ́n ti ń ṣe eré ìdárayá golf nílùú Ìbàdàn àti nílé Ìbàdàn, tí wọ́n sì ń jẹ́rìí sí ipa takuntakun àti ìwà rere ọlọ́jọ́ ìbí náà. Akọ̀ròyìn wa Faith Adékúnlé ṣe àkójọpọ̀ ìròyìn ohun tó ń bọ̀ rí lẹ́nu Olúwaṣeun Akínọ̀ṣun.
Ayẹyẹ 70 ọdún ọjọ́ ìbí Ayaba Ọláyínká Mutiat Ládọjà ló bẹ̀rẹ̀ níbùdó tí wọ́n ti máa ń ṣe eré ìdárayá gọ́ọ̀fù nílùú Ìbàdàn, níbi tí aláyẹyẹ náà ti bá wọn kópa nínú àṣekágbá ìdíje ọ̀hún pẹ̀lú àwọn ọmọ ẹgbẹ́ eléré gọ́ọ̀fù náà, nínú èyí tá a ti rí ẹni tó jẹ́ olùdarí ẹgbẹ́ yìí, Ọ̀gbẹ́ni Ṣèyí Àlàbá. Lẹ́yìn ìdíje náà ni ayẹyẹ yìí wá tẹ̀síwájú ní ilé Ìbàdàn tó wà ní agbègbè Òkè Àrẹ̀mọ, èyí tí ẹni tí í ṣe ààrẹ àpapọ̀ fún àgbáríjọpọ̀ ẹgbẹ́ ọmọ bíbí ilẹ̀ Ìbàdàn CCI, Olóyè Ajéníyì Àjẹwọlé darí, níbi tí wọ́n ti darí àkànṣe àdúrà fún ọlọ́jọ́bí. Ètò àdúrà yìí tó ṣe àfihàn ìṣọ̀kan láàrin àwọn adarí ẹ̀sìn gbogbo, níbi tí a ti rí aṣáájú ẹ̀sìn Kìrìsìtẹ́nì, ti ẹlẹ́sìn Islam àti ti oníṣẹ̀ṣe. Gbogbo wọn ló kóra jọ pọ̀ láti gbàdúrà ẹ̀mí gígùn, ìlera pípé àti oore ọ̀fẹ́ láti túbọ̀ máa ṣiṣẹ́ sin ọmọnìyàn sí i fún ọlọ́jọ́bí. Nínú ọ̀rọ̀ rẹ̀, alága fún àgbáríjọpọ̀ ẹgbẹ́ ọmọlẹ́yìn Kristi nílẹ̀ yìí, CAN, Apostle Joshua Akinyemiju, ó ṣe àpèjúwe Ayaba Mutiat Ládọjà gẹ́gẹ́ bí aṣíwájú tó fi ara rẹ̀ jìn àti obìnrin tí ìgbé ayé rẹ̀ jẹ́ ìwúrí fún ọ̀pọ̀.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ èyí tí Ọlọ́run fún wọn láti di ẹni 70 ọdún. Wọ́n rántí gbogbo oore tọ́lọ́run ti ṣe fún wọn láti bẹ̀rẹ̀ ayé wọn, gbogbo kòtò gegele, gbogbo ìtàn ti là kọjá, ìlàkọjá wọn pátápátá. Wọ́n rántí wípé Ọlọ́run wà pẹ̀lú wọn láti wá síbí láti wá bá wọn dúpẹ́.
Nínú ọ̀rọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n sọ, ìyálóde ti ìpínlẹ̀ Èkó, Olóyè Bíńtà Tinubu, àti Alhaja Saratu Kò ní bàjẹ́, wọ́n ṣe àpèjúwe ọlọ́jọ́bí náà gẹ́gẹ́ bí èèkàn kan ní àwùjọ, ìyá sí ọ̀pọ̀ ènìyàn àti àpẹẹrẹ rere èyí tó ṣe àfihàn iṣẹ́ àánú àti ìwà ọmọlúàbí.
Tó tún kò lónìí, Ọlọ́run náà tún ní tá a bá dájọ́ bí òbá kókó sí tá a ṣe máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé a dá ọjọ́ ọjọ́ pé ó sì bá ọmọ ọlọ́jọ́ ó bá ní ayọ̀ àtàlàfíà, mo wá bá a dúpẹ́.
Nínú ọ̀rọ̀ ọlọ́jọ́bí, Ayaba Ọláyínká Mutiat Ládọjà, ó dúpẹ́ púpọ̀ lọ́wọ́ Ọlọ́run tó dá ẹ̀mí rẹ̀ sí láti tún rí ọjọ́bí mìíràn lókè èèpẹ̀. Lára àwọn tó péjú síbi ètò àdúrà fún ọlọ́jọ́bí yìí láti ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ obìnrin àkọ́kọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Ọ̀mọ̀wé Florence Ajimobi, ikọ̀ àwọn ẹlẹ́sìn Islam tí ìmáàmù àgbà ilẹ̀ Ìbàdàn Sheikh Abdulganiyu Agbọ́tọmọkékeré léwájú, àwọn ẹlẹ́sìn ìṣẹ̀ṣe tí olú ìṣẹ̀ṣe tilẹ̀ Ìbàdàn Àràbà Ifálérè Ọ̀dẹ́gbọ̀nlá léwájú, àti kọmíṣánná tó wà fún iṣẹ́ òde, ìgbòkègbodò ọkọ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Abdulmojid Mogbonjubola. Olúwaṣeun Akínọ̀ṣun ló ń ròyìn fún iléeṣẹ́ BCOS.
Bí ètò ìdìbò gbogbogbò ọdún 2027 ṣe ń súnmọ́lé, ìpè lákọ̀tun ti jáde lágbo òṣèlú orílẹ̀-èdè yìí Láti ṣàtúntò ìlànà ètò ìdìbò àti mímú àfikún bá bí àwọn aráàlú ṣe ń kópa nínú ètò ìdìbò. Èyí ni kókó ọ̀rọ̀ níbi ìpàdé àpérò Yẹmí Fáròǹbí tó wáyé nílùú Ìbàdàn láti ṣàmì ọdún 75 òmìnira orílẹ̀-èdè wa Nàìjíríà. Akọ̀ròyìn wa Gbémisọ́lá Adébáyọ̀ bá wọn péjú síbẹ̀. Ìròyìn tó mú bọ̀ rèé lẹ́nu Esther Olúṣọlá.
Ìpàdé àpérò Yẹmí Fáròǹbí tó jẹ́ ìpàdé gbangba tí wọ́n ṣàgbékalẹ̀ rẹ̀ fún gbogbo ènìyàn, nínú àwọn tí a ti rí àwọn tó ń ṣe àgbékalẹ̀ ìlànà, àwọn ajàfẹ́tọ̀ọ́ ará ìlú àti àwọn ẹlẹ́kajẹ̀ka nínú ẹgbẹ́ òṣèlú. Ìpàdé ọ̀hún tí wọ́n pe àkórí rẹ̀ ní ṣíṣe àtúntò ìlànà ìdìbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà lẹ́ka ìlànà òfin, ìmọ̀ ẹ̀rọ àti ìdásílẹ̀ ilé ètò fún ọdún 2027. Nínú ọ̀rọ̀ rẹ̀, olùsọ̀rọ̀ pàtàkì níbi ìpàdé ọ̀hún, Sẹ́nitọ́ Yunus Akíntúndé, tí Ọ̀nàrẹ́bù Ọlátúnjì ṣojú rẹ̀, ṣàtẹnumọ́ pàtàkì ìdí tó fi yẹ kí àtúntò wà àti láti mú kí ìdàgbàsókè wà lẹ́ka ètò òṣèlú lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ṣáájú nínú ọ̀rọ̀ rẹ̀, olùdásílẹ̀ àpéjọ ọ̀hún, Ambassador Yẹmí Fáròǹbí, sọ pé ìpàdé àpérò náà ni wọ́n ṣàgbékalẹ̀ rẹ̀ láti jíròrò àti láti fọwọ́sowọ́pọ̀ tún orílẹ̀‐èdè wa Nàìjíríà ṣe.
Àwọn náà máa rí nǹkan tí ó yẹ káwọn ṣe àti nǹkan tí ó yẹ ká ṣe. Yẹn la ṣe ní ẹ jẹ́ ká ní Yẹmí Fáròǹbí colloquium. Bóyá lóṣù mẹ́ta mẹ́ta ni a máa ṣe báyìí. Tó bá pẹ́, a máa gbòòrò sí i. Àwọn alábàáṣe wa, rédíò, tẹlifíṣàn, wọ́n máa pọ̀ sí i. Torí tí ìlú bá dáa, gbogbo ara gbádùn.
Nígbà tí òun náà ń sọ̀rọ̀, alága ayẹyẹ ọ̀hún, Olóyè Taofeek Adégbóyèga náà sọ pé ìlànà tí wọ́n fi ń yan aṣáájú lórílẹ̀‐èdè wa Nàìjíríà kò dára tó. Ó wáá rọ àwọn ará ìlú láti kó ipa pàtàkì nínú ètò òṣèlú àti láti tún èrò ọkàn wọn ṣe.
Ó gbọ́dọ̀ ní àpẹẹrẹ yìí pé ìbò yìí o, òun la máa fi mọ ẹni tó wọlé tó gbégbá orókè. Kì í ṣe pé ẹnìkan tó ń sùn sínú ilé torí pé ó ti ní godfather kan àbó wà lọ́wọ́ ẹ̀ lè tí àwọn èèyàn dẹ̀ mọ̀ yìí pé àti ṣe bọ ẹ̀ kò dáa tí wọ́n dìbò fún tẹ́ wá tún lọ jẹ́ pé òun lẹ́ka pé òun ló wọlé at the end of the day. So tó bá yẹ àwọn ìjọ kìíní kí làbọ̀ ẹ̀ tó ṣẹlẹ̀ nìyẹn. Tẹ́ bá jẹ́ kí ìbò táwọn èèyàn bá dì pé òun lẹ fi máa gbé ẹni tó bá ní ètò ìbò tó pọ̀ jù ní lẹ máa pè, lẹ máa sọ yìí pé òun ló gbégbá orókè, àwọn èèyàn á ní ìfọ̀kànbalẹ̀ àti ìgboyà láti jáde láti wá dìbò.
Ní báyìí ná, lára àwọn tó péjú síbi ètò ayẹyẹ ọ̀hún náà la ti rí àwọn aṣojú àjọ INEC, àwọn ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn àti àwọn èèkàn mìíràn tó wà ní ìṣàkóso nínú ìjọba orílẹ̀-èdè wa Nàìjíríà.
Láti túbọ̀ jẹ̀gbádùn ìròyìn tó ń jà nílé iṣẹ́ wa táwọn ìròyìn míì ẹ̀wọ̀, ẹ darapọ̀ mọ́ wa lórí ẹ̀rọ GoTV ní ìkànnì 144 134 àti lórí ẹ̀rọ StarTimes ìkànnì 153 113. Kí n tó parí ìròyìn yìí.